A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó ti máa ń bá wa rin àwọn ìrìn àjò káàkiri. A ti lọ sáwọn ibi tó ṣe pàtàkì, àwọn ibi tá a lè máa pè ní ibi ìnàjú, tourist centers, àwọn ibi tó jẹ́ ibi ìṣẹ̀ǹbáyé, historical places ní ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tó yẹ láti gbé lárugẹ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bá a bá láàrin àti ìrìn tó, nítorí pé nínú ìrìn àjò ní ìrírí pọ̀ sí. Nítorí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, ètò yìí àtàwọn ètò míì ń bọ̀ láìpẹ́ tí a ó mú wá fún yín fún ìgbádùn àti fún ẹ̀kọ́ kíkọ́ láti kànnì Yorùbá Gidi.
Kí ni nǹkan tó sọ ọ̀pọ̀ àwọn ibi tó ń dẹ́rù bani dibi tí gbogbo ayé fẹ́ lọ lónìí?
Orí òkè kan wà tí agogo ti ń ró tó ń ró. Ǹjẹ́ ta ló ń lu aago lórí òkè yìí? Ẹnìkan ò lè sọ.
Ibi ìbẹ̀rùbojo ní ọ̀pọ̀ àwọn ibi tẹ́ ń rí táwọn èèyàn ń rọ́ kẹ̀tíkẹ̀tí lọ lónìí jẹ́ láwọn ìgbà kan rí o.
Ọlọ́run ó ń gbóná sí ni o. Igi tí ń bẹ níbi àga Ògèdèngbé ńlẹ̀ ń wò yìí o, látòkè désàlẹ̀, bẹ́ẹ̀ bá dé rísàlẹ̀ rẹ̀, ó ṣe bí ẹni fẹ́ ya.
Tí kò bá ti sí àlejò púpọ̀ mọ́, mo máa ń wá síbí gẹ́gẹ́ bí ibi àṣẹ.
Orí òkè gegele tá a ti wọ̀tún wòsì wo gbogbo àgbáyé.
Ó tètè ń wò yìí, tí òjò bá wọ́n láyé wọ́n lọ́run, tá a bá wá bọ́ ká tó délé òjò ọ̀rọ̀.
Ibi tá a wà yìí níbì kan tí kìnìún wà, kìnìún yìí sì pa ọdẹ jẹ. Ẹ wá farabalẹ̀ dáadáa, nítorí pé àwọn ìrìn àjò kan ń bẹ tá ó rìn pẹ̀lú yín láìpẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run nínú oṣù Sẹ̀tẹ́mbà tá a wà yìí, bẹ̀rẹ̀ láti ọjọ́ 24 la ó gbéra lọ sí orílẹ̀-èdè Kenya. Láti Kenya, a ó tàta tòkò dé orílẹ̀-èdè Rwanda, ní ìlú tí wọ́n ló mọ́ jùlọ, ìlú ẹlẹ́gbẹ̀rún òkè. Láti bẹ̀, pẹ̀lú iléeṣẹ́ tí ó ń bá ní mójútó ìrìn àjò káàkiri láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè míì, tí a ó jọ máa fọwọ́ wẹwọ́, tí a ó sì jọ máa ṣiṣẹ́ papọ̀ láti wákàtí yìí. Ìrìn àjò pọ̀ rẹpẹtẹ sí àwọn orílẹ̀-èdè káàkiri níbi tí a ó fi fìdí agbára Ọlọ́run Olódùmarè múlẹ̀, tá ó sì tún fìdí ibi tí ọ̀làjú dé dúró àti àwọn nǹkan mèremère àti àwọn nǹkan tó yẹ ká mọ̀ láti fi ní ìmọ̀ kún ìmọ̀, tá ó fìdí ẹ̀ múlẹ̀ fún yín lórí ètò yìí. Kí wá ṣìyẹn nìkan, a ó ṣí àyè sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń gbìyànjú láti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè ibòmíì láti wá ibi tí ilẹ̀ tó ti gbé lọ́ràá fún ìgbésí ayé wọn, ṣùgbọ́n tó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń já wọn sóko lombo, bóyá nítorí pé àwọn tí wọ́n ń lọ rèé bá wípé àwọn fẹ́ rìnrìn àjò jẹ́ oníjìbìtì ẹ̀dá tàbí àwọn akóniṣìnà tí wọn ò jẹ́ kí wọ́n mọ̀nà tó tọ́ láti rìnrìn àjò lọ sórílẹ̀-èdè tó wù wọ́n, bóyá láti múyàwó mọ́mọ lọ tàbí láti lọ ṣiṣẹ́. Torí ẹ̀kọ́, àǹfààní pọ̀ rẹpẹtẹ lórí àwọn ètò táwọn mú wá fún yín léraléra láàrin oṣù yìí wọ oṣù tó ń bọ̀ àti jáde ọdún yìí títí lọ bẹ́ẹ̀ nínú àwọn ìrìn àjò wa káàkiri àwọn orílẹ̀-èdè táwọn mú ìrìn àjò dé. Tó ẹ farabalẹ̀ dáadáa, Ọlákúnlé Fásùgbà Lórúkọ mi, mo wà pẹ̀lú ilé-iṣẹ́ agbénirìnrìn àjò tí finilọ́kànbalẹ̀ kan torúkọ wọn jẹ́
FOS Excellent Able Travel and Tours Limited.
Ẹ káàbọ̀ sórí ètò ìsà.
Ẹ káàbọ̀ sà.
Aláyọ̀ láti bá yín ṣiṣẹ́ papọ̀ nínú ìpele content creation, ìyẹn ìgbé àwọn ètò jáde láti fi fáwọn èèyàn nímọ̀ níkànnì Yorùbá Gidi TV. Agbàpẹ́yìn náà ti ṣetán láti fọwọ́ pẹ̀lú wa.
Pẹ̀lú gọlọ́run.
Ibi tá a ti fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ àrìn àjò wa yóò bẹ̀rẹ̀ láti Kenya, ṣùgbọ́n kó tó di pé màá máa ṣàlàyé àwọn ìpele ìpele àwọn ìrìn àjò wọ̀nyí àti àwọn tí a ó gbé fún yín láti jẹ̀gbádùn lórí àwọn ètò náà, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe tí wọ́n ń pè ní introduction. Ìyẹn ni pé kí n ṣe àfihàn iléeṣẹ́ FOS Excellent Able Travels and Tours Limited. Ẹ bá mi dárúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ nílé iṣẹ́ ìsà.
Orúkọ mi ni Dr. Sunday Isaiah Ọlátóyè. Èmi ni mo jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní orílẹ̀-èdè Philippines àti ní Mauritius àti ní Malta àti ní US. Iléeṣẹ́ yìí ó bẹ̀rẹ̀ ní January 25, 2010 ní orílẹ̀-èdè Philippines ní abẹ́ orúkọ Excellent Pogi Travels and Tours. So a bẹ̀rẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́ pẹ̀lú àwọn staff kan tàbí méjì, then ó bẹ̀rẹ̀ sí gòkè. Ṣùgbọ́n nígbà tí ó di 2014, Nigerian ambassador to Philippines gbà yẹn, wọ́n invite wa lọ sí embassy. So wọ́n dẹ̀ encourage wa láti wá sí ilé iṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹ̀rù ń bà wá torí mo sọ fún wọn wípé gbogbo ohun tí mò ń gbọ́ ní Nàìjíríà, ó mẹ́rù bà èmi láti lọ sí orílẹ̀-èdè Nàìjíríà láti lọ sí ilé iṣẹ́. Ambassador tí ó ń jẹ́, torúkọ wọn jẹ́ Ambassador Akínyẹmí Bámidélé Fáròǹbí OON, wọ́n fún wa ní ìdánilójú wípé àwọn yóò ṣe alátìlẹ́yìn fún wa. Àwọn náà sì ni wọ́n ṣe àtìlẹ́yìn bí a ṣe ṣe registration CAC ní orílẹ̀-èdè Nàìjíríà. Even kan nígbà tí ẹ̀rù ń bà wá, àwọn ní ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ kó owó kalẹ̀, 100,000, láti lọ fi ṣe registration pé kí ẹ̀rù má bàa bà. Àwọn náà sì jẹ́ ọ̀kan nínú board of director iléeṣẹ́ yìí. So pẹ̀lú ẹ̀ náà, ní 2015, ẹ̀rù ń bà wá náà, a tún wò ó fún another 2 years pé ká wo ṣé a lè lọ àbá lè lọ. But kan tó kúrò ní orílẹ̀-èdè Philippines, wọ́n sọ fún wa pé we need to establish, pé ó yẹ ká lọ establish. La fi wá bẹ̀rẹ̀ bí ní 2017, and láti gbà tá a dẹ̀ ti bẹ̀rẹ̀ láti 2017, ọpẹ́ ni fún Ọlọ́run wípé ohun gbogbo ń lọ déédéé. And lẹ́yìn tí a tún ṣe ti orílẹ̀-èdè yìí tán ní 2018, a ṣe ti orílẹ̀-èdè Italy ní Europe. So ní 2024, no, 2023, a lọ ṣe ti orílẹ̀-èdè Mauritius, a establish. Ní 2018 náà, òun náà la lọ register fún US ní under Excellent Travel and Tours LLC. A sì ní àwọn ìwé ẹ̀rí ń bí láti gbogbo àwọn orílẹ̀-èdè yẹn fún company registration wa. So and ìyàtọ̀ tiwa pẹ̀lú àwọn ilé-iṣẹ́ tó kù tó jẹ́ travel agency ni pé, number one, àwa jẹ́ multinational IATA accredited, èyí tí a sọ pé a ní IATA ní ilẹ̀ yìí, ilé-iṣẹ́ tó ń ṣe ìrìn àjò fún gbogbo àwọn tí wọ́n rìnrìn àjò káàkiri gbogbo àgbáyé tí à ń pè ní International Transport Association. So àwọn ni a jẹ́ kan nínú. A dẹ̀ jẹ́ member NCAA ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń pè ní Nigerian Civil Aviation Authority. Bákan náà la jẹ́ ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ NANTAS. A wà ní under Ìbàdàn Zone ní orílẹ̀-èdè Nàìjíríà. Àǹfààní tí ó wà lọ́dọ̀ tiwa tó ju ti àwọn tó kù lọ ni wípé tí ẹnikẹ́ni bá ń sọ̀dọ̀ wa fún ètò ìrìn àjò, àwa máa ṣàlàyé fún to the details. Ohun tí a bá lè ṣe in our own company, àwa máa ń sọ fún èèyàn wípé a ò lè ṣe é. Kò dẹ̀ sí pé bóyá ẹni hanky panky tàbí o lè fi ọ̀rọ̀ dídùn tìwádé pé tó bá wá já sílẹ̀ tán, a tún wá jálé wa lórí. Àwa máa sòótọ́ fún ẹni straight. Then nípa ti ticketing, pé wọ́n fẹ́ rin ìrìn àjò, wọ́n fẹ́ ra ticket lọ sí ìrìn àjò, a ní ohun tí à ń pè ní inbound, outbound and SOTO. Inbound ni pé àwọn tó fẹ́ ti orílẹ̀-èdè ìmíì wá sí orílẹ̀-èdè Nàìjíríà tàbí àwọn tó fẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè míì lágbàáyé.
Tàbí àwọn tó fẹ́ ti orílẹ̀-èdè kan tí ò sí ní Nàìjíríà lọ sí orílẹ̀-èdè míì lágbàáyé, òun là ń pè ní SOTO. Advantage tiwa ní pé being a multinational IATA, pé a ní IATA ní orílẹ̀-èdè yìí, a ní ní orílẹ̀-èdè Mauritius, a sì ní ní orílẹ̀-èdè Philippines. Àwa máa wo àwọn airline wo ló cheap, price wo ló cheap, orílẹ̀-èdè wo ló ti cheap. So it's still the same airline, the same route, but different prices, torí a ní nǹkan tá à ń pè ní market region. So ó níye tí airline máa ń ta ticket kan ní àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Tá bá wò ní ọ̀nà mẹ́ta mẹ́rin, tá a rí ibi tó cheap, ibi tí ó lọlẹ̀ jù, ó là máa offer fún client. A dẹ̀ fún client láǹfààní láti sanwó ní any currency tó wù ú. A ní báǹkì ní orílẹ̀-èdè Nàìjíríà, a ní báǹkì ní orílẹ̀-èdè Mauritius, a ní ní Philippines, a ní ní Canada, a sì ní ní US. So wọ́n lè sanwó anyone. A dẹ̀ ní credit card payment, debit card payment. So and lo what we call email invoicing. So o lè fi káàdì ẹ sanwó anywhere all over the world. So kò dẹ̀ sí ẹni tí ó bá rìnrìn àjò láti bí ọdún 14 tí a ti ń bá bọ̀ tí ó ti kábàámọ̀ rí di èní.
Ó dà, láti orílẹ̀-èdè Philippines, a jọ wà lórí ètò báyìí ni. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán, olóòtú, ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Sunday Isaac Ọ̀dẹ́wọlé, the coordinator and documentation for the Excellent Progress Travel and Tour. Èmi mò ń bá yín sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Philippines. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a ní àwọn branches wa ní orílẹ̀-èdè Mauritius, Italy, US and Philippines pẹ̀lú Nàìjíríà. Ẹ ṣé. Ohun tí a tún gbìyànjú láti ṣe nílé iléeṣẹ́ wa ní ètò lórí ètò ìrìn àjò, gẹ́gẹ́ bí wọ́n ṣe lè gba visa sí òkè òkun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn agent míì ló jẹ́ pé wọ́n ń torí owó, wọn ò torí ọjọ́ iwájú àti ọjọ́ ọ̀la àwọn ènìyàn. Wọ́n gbé pè wọ́n wípé tí wọ́n bá dé ìlú kan, wípé opportunity wà láti cross sí other side, sí ìlú mìíràn, but they don't know what really happen in that country. Tí ẹ bá dẹ̀ ní ohun tí a ń pè ní resident permit ní ibi tẹ́ ń lọ, kò sí ọ̀nà àbáyọ tí ẹ fi lè kọjá lọ sí another country láti ibẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló jẹ́ pé ó wà ní òkè òkun tó jẹ́ pé àti wá sí ilé gan ó ń bà wọ́n lẹ́rù ni. Nítorí kí ni? Wọn ò níwèé, kò sí nǹkan tó fẹ́ ṣe. But nínú ilé iṣẹ́ tiwa, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn tí a fi ọwọ́ jọwọ́ sowọ́pọ̀, they can give us a better information and link us with some company that will employ them before we carry out any assignment. We usually call them and have interview. Ibi tẹ́ ń lọ, ta lẹ mọ̀ síbẹ̀? Ibi tẹ́ ń lọ, ta ló pè yín wípé kẹ́ wá? Táwa ò bá ní iṣẹ́, à ń sọ fáwọn èèyàn wípé ẹ máa bọ̀ ní orílẹ̀-èdè kan until when we have a full information on ground regarding the country and we now start all the process. Tó bá jẹ́ pé oṣù kan ló fẹ́ gbà wá, á sọ pé oṣù kan ni. Àwa ò ní bẹ̀rẹ̀ iṣẹ́ kan ká dé agbede méjì ká sọ wípé ó ti parí. À gbìyànjú láti yanjú ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a gba ìwé àṣẹ sí orílẹ̀-èdè Malta, that is International European University Malta Campus. A ní ìwé àṣẹ láti recruit àwọn ọmọ wọlé, whether undergraduate or master degree on courses like marketing, business admin, engineering, information technology and pharmacy and nurses. Lórí àwọn course yẹn, we can recruit people with a good qualification láti wọlé, and pẹ̀lú àǹfààní tí a tó rí gbà ní ọ̀dọ̀ àwọn aláṣẹ iléèwé, àwọn ọmọ tí a bá introduce sí wọn, they will surely give them a partial scholarship láti study ní orílẹ̀-èdè Malta, that is International European University. Bákan náà, a ní ìwé àṣẹ pẹ̀lú University of Mauritius, but the only thing tó jẹ́ pé ó wà ní orílẹ̀-èdè Mauritius lọ́wọ́lọ́wọ́ ni pé they have the issue with Nigeria passport due to some people that have brought a fake result, and gọ́ọ̀mẹ̀ntì wọn ò fi àyè tí gba student láti enroll, but a wà lórí iṣẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn àtìlẹ́yìn iléèwé kọ̀ọ̀kan náà ní orílẹ̀-èdè Mauritius láti settle case yẹn pẹ̀lú immigration. But the moment that we settle the case with the immigration, àǹfààní á wà láti máa gba èèyàn wọlé sí orílẹ̀-èdè Mauritius. This same Mauritius University, they have their campuses in Malawi, and ẹni tó bá fẹ́ study undergraduate náà ní Malawi, orí ọ̀fẹ́ wà láti wọlé. Ẹ ṣé.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ o. Ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ló pọ̀, ìmíì ti kú, ìmíì ti sáná nílọ. Wọ́n bá ṣalábàápàdé àwọn kan tán láwọn fẹ́ mú ìrìn àjò, wọ́n á dẹ̀ mú wọn láti bí wọ́n á ní, "Má worry, ṣáà mú passport ẹ wá. Bó o dẹ̀ ní passport, já lọ." Àwọn ọmọ ọgbọ́n táwọn ń bọ̀ dá sí láti bẹ̀, wọ́n á di èrò desert láti inú aginjù, wọ́n á di èrò Libya àtàwọn orílẹ̀-èdè míì níbi tí wọ́n ti ń wọ́n ṣòwò ẹrú. Kí la lè ṣe láti fi mópin dé bá irú làásìgbò burúkú tí ń bá àwọn èèyàn?
Àkọ́kọ́ ohun tí a lè ṣe ni pé ẹ jẹ́ kí excitement àwọn ènìyàn lórí pé à ń travel, ó yẹ kí wọ́n jẹ́ kí ó wà minimal. So then kán gbà wípé kò sẹ́ni tó fẹ́ travel lọ sí another country ní gbogbo àgbáyé tí ò lè ní passport. Number one ni because your passport is your identity all over the world, and your passport is your personal asset all over the world. So gẹ́gẹ́ bí tí wọ́n kọ́ àwa àti gẹ́gẹ́ bí tí wọ́n sọ fún wa ní embassy tí wọ́n fi lé àláwọ̀ lọ́wọ́, ó ní wípé o ò gbọ́dọ̀ fi fún passport ẹ fún ẹnikẹ́ni tó bá ń lọ sí ìrìn àjò. Gbọ́dọ̀ jẹ́ kí passport ẹ wà lọ́wọ́ ẹ, because that one is the one that accredited you as a national of that country all over the world you are. So àwọn tí wọ́n ń gba desert lọ sí ìrìn àjò tán ní kó má worry, ó yẹ kó ti mọ̀ wípé ìkánjú ò ṣe lábẹ́ gbóná. Tí wọ́n bá kánjú la máa bóni láhán. Òun ni pé àwọn tó ń kánjú tó ń lọ ọ̀nà ṣe ń kó sí àwọn tàkúté oríṣiríṣi, àwọn tó ń gbàyàn. Kí n má parọ́ tó ń jẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn gbájú ẹ̀ pọ̀ nínú travel agency. Torí ẹ̀ ló jẹ́ pé ìgbà tí àwa bẹ̀rẹ̀ tiwa, integrity òun ni number one tá a fi ṣe priority. A ní gba owó lọ́wọ́ ẹnikẹ́ni ká tó bẹ̀rẹ̀ iṣẹ́. So a dẹ̀ máa rí pé yes, iṣẹ́ yẹn ó ti yanjú ká tó bẹ̀rẹ̀, ká tó bẹ̀rẹ̀ owó lọ́wọ́ ẹ̀, unless tó bá pé ticket dẹ̀ ló fẹ́ rà, pé o fẹ́ lọ rìn àjò. A máa kọ́kọ́ wo reservation, a máa wo fún ẹ, a máa fún ẹ ní price o tí reservation copy ẹ rèé o, bí ìrìn àjò ẹ ṣe lọ rèé o, iye báyìí ló máa san o. Tó bá tẹ́ lọ́rùn, á sanwó. Tó bá dẹ̀ ti sanwó immediately, kò lè within 5 minutes, ó máa gba ticket ẹ̀ on the spot there, anywhere I am all over the world. So even gan tó bá wá síbi tí country manager Nàìjíríà tó bá ṣe reservation, torí ẹ̀ mo ṣe wà lórí phone 24/7, torí ẹ̀ ló jẹ́ kí n ní all the four country phones. Kò síbi tó máa pè mí tí mi ń lè dúró, tí mi ń lè attend wọn anytime. So kí wọ́n jẹ́ kí agaráyé yá wọn jù láti sáré sọ pé eléyìí wá, ó fọ̀rọ̀ lọ́wọ́ pé òkè máa mú ẹ lọ sí Libya, so má worry. Tó bá ní passport, indirectly òun lọ ṣẹrú ni, torí o ò ní ìwé tó fún tó qualify ẹ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè ibi tó ti ń bọ̀.
Now, kí ni táwọn èèyàn ó ṣe, àti pé báwo làwọn èèyàn ṣe lè mọ̀ wípé àwọn ti fẹ́ bọ́ sọ́wọ́ gbájú ẹ̀ amúnirìnrìn àjò?
Ohun àkọ́kọ́ ni pé any travel agency tó bá ń sọ fún ẹ wípé kò ò ní ìdí passport láti rìnrìn àjò, àkọ́kọ́ nìyẹn, gbájú ẹ̀ nìyẹn, èkíní. Èkejì, any travel agency tó bá ń sọ fún ẹ wípé òun máa lọ rí agency kan ní ọ̀dọ̀ ẹnìkan tí ò kìí ṣe pé bóyá òun gangan ni accredited, so èkejì nìyẹn. Ìkẹta, any agency èyí tí ò bá ní accreditation ní National Civil Aviation Authority, ẹ̀jẹ̀ Ministry of Aviation ní orílẹ̀-èdè Nàìjíríà, So kí wọ́n ṣọ́ra fún un. Àti àwọn tí ó bá jẹ́ member NANTA, National Association of Nigeria Travel Agencies, tí ó bá tún ti ní certificate yẹn, kí wọ́n ṣọ́ra fún un. Àgàgà tó bá jẹ́ paríparí ẹ̀ ni pé tí ó bá jẹ́ member of IATA worldwide, torí IATA is not cover only Nigeria. Even gan ìwé agreement tí a ṣe pẹ̀lú IATA, orílẹ̀-èdè Espanya òun ni wọ́n ti lọ approve ẹ̀ kó tó di pé a lè bẹ̀rẹ̀ operation ní orílẹ̀-èdè yìí. So àwọn nǹkan mẹ́ta ni pé kí wọ́n ṣọ́ra fún o nìyẹn. Rí pé IATA Espanya ló stamp ẹ̀ náà, send the duplicate copy IATA agreement ti Nàìjíríà fún wa níbí.
Bí àwọn èèyàn bá fẹ́ travel, tó ní Nàìjíríà ti sú àwọn, àwọn fẹ́ wá greener pasture lọ, ibi ilẹ̀ gbé lọ́ra, àwọn sì fẹ́ lọ láti lọ kó àwọn ọmọ náà lọ, múyàwó lọ, ṣùgbọ́n táwọn bá tiẹ̀ lè kọ́kọ́ lọ ná, ọ̀pọ̀lọpọ̀ máa wò pé káwọn gba ti school lọ. Kí làmọ̀ràn yín lórí eléyìí? Káwọn kọ́kọ́ lọ kàwé ìwé yẹn, bóyá láàrin oṣù mélòó kan ti débẹ̀, wọ́n á ní àwọn fẹ́ kó mọ̀lẹ́bí náà wá. Ṣó ṣeé ṣe? Báwo náà ṣe ń ṣe?
Ó ṣeé ṣe. Ó depend lórí kí orílẹ̀-èdè wo ló fẹ́ lọ. Kì í ṣe gbogbo orílẹ̀-èdè ló ń gba pé kí ẹnìyàn lọ kàwé kó kó àwọn ọmọ ẹ̀ wá tàbí ìyàwó ẹ̀. So àwọn orílẹ̀-èdè kan wà tó yẹ pé tí èèyàn bá kó ìyàwó àtọmọ tán, bá gbà pé kó wọlé, ìyàwó àtọmọ ẹ̀ gan wọn ò lè ṣiṣẹ́. Bí orílẹ̀-èdè Philippines, ìyàwó àtọmọ ẹ̀ ò lè ṣiṣẹ́, but ní orílẹ̀-èdè Mauritius, ìyàwó àtọmọ lè ṣiṣẹ́. Ní UK, ní US, wọ́n lè ṣiṣẹ́. So ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé orílẹ̀-èdè wo lòun fẹ́ lọ. What is purpose of going there? Ta ló ń lọ bá lọ́hùn? Then ṣó ní enough financial capacity láti sustain ara ẹ̀ for a short time tó máa fi ríṣẹ́? Torí kò sí orílẹ̀-èdè tó máa fẹ́ kí ènìyàn wá jẹ́ T&T ní orílẹ̀-èdè òun. Torí ẹ̀ jẹ́ pé any embassy tẹ́ bá lọ apply fún visa, wọ́n máa béèrè statement, bank statement yín láti mọ your financial capacity. Àwọn embassy míì wà tó yẹ pé wọ́n tún máa ń béèrè asset, pé bóyá èèyàn ní ilé, ó ní ilẹ̀, tàbí ó ní àwọn property tó yẹ pé wọ́n ti mọ̀ pé tó bá lọ kò lè sá lọ.
Àwọn ẹ̀rí tẹ́ ẹ sọ pé èèyàn ò rí láti fi mọ̀ wípé iléeṣẹ́ akónirìnrìn àjò kan ó fẹsẹ̀ múlẹ̀, báwo ni ẹni tó fẹ́ rìnrìn àjò tó dọ̀dọ̀ wọn á ṣe mọ̀ wípé wọ́n ní ẹ̀rí máa jẹ́ mìíràn ẹ̀?
Gẹ́gẹ́ bí ohun tí mo sọ fún yín, ẹnìyẹn gbọ́dọ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ wípé, "Okay, are you member of IATA?" So kẹ́ni ẹ̀ dẹ̀ present IATA certificate ẹ̀ hàn wípé is member of IATA.
Irú eléyìí àbí?
Eléyìí, this is an agreement of the IATA. This is the IATA certificate ti orílẹ̀-èdè Nàìjíríà lélẹ̀ ó ní. So every year dẹ̀ la máa ń renew ẹ̀. So ó gbọ́dọ̀ kọ́ béèrè eléyìí lọ́wọ́ ẹnìyẹn. Tí ó bá lè rí fi sílẹ̀ pẹ̀lú pé agreement tí wọ́n sign pẹ̀lú IATA ní Espanya, kọ́kọ́kọ́ ṣọ́ra ná. So that is number one. Number two, tí agency yẹn tí ò bá tún jẹ́ member of NANTA ti orílẹ̀-èdè Nàìjíríà, ó rèé. So tí wọ́n rí certificate pé is a member of NANTA, kí wọ́n ṣọ́ra fún un. Ẹ̀kẹta, tí agency yẹn ò bá tún wá register pẹ̀lú NCAA, NCAA ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà, so certificate letter tí wọ́n fi accept wa ní láti NCAA, tí ò bá lè represent, kí wọ́n ṣọ́ra, torí tí owó wọn bá há, kò sí ẹni tó máa ké pè. Irú ọ̀dọ̀ wa nísìnyí, tí a bá ṣe anything tó lòdì sófin pẹ̀lú eléyìí nísìnyí, wọ́n lè report wa fún NCAA ní orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Lílọ sí àwọn orílẹ̀-èdè wọ̀nyí, àwọn tí wọ́n máa ń jákulẹ̀ lẹ́mbàsì, ṣé ogun ayé ní ká pè é, àbí kí làwọn nǹkan tó ń ṣokùnfà ẹ̀?
Mi ò lè sọ pé ogun ayé ni, mi lè sọ pé ogun ayé kọ́, but gẹ́gẹ́ bí ohun tí èmi mọ̀ ní embassy, so tí o bá lọ sí embassy pé o fẹ́ lọ rìnrìn àjò, kò sí pé bó o bá ṣe débẹ̀, wọ́n máa pàdé ẹni tó máa interview ẹ. Àwọn tó dẹ̀ interview wọn, they are all psychologists. So nínú ìbè ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n bá ń ṣe fún ẹ ní embassy náà ti máa máa fura wípé bóyá o fẹ́ sá lọ ni tàbí o ò sá lọ. Then àwọn tó máa wò wípé, ok, àwọn ìwé ẹ̀rí tó kó wá, ṣé ojúlówó ni àbí ayédèrú? Torí ọ̀pọ̀lọpọ̀ ni a ti witness ní orílẹ̀-èdè tẹ́pọ̀ àwọn kan máa ń lọ ṣe fake bank statement, wọ́n dẹ̀ máa ń lọ ṣe fake certificate. Ẹlòmíì lè sọ pé HND lòun, ẹlòmíì lè sọ pé BS ló, tó yẹ pé nọ́mbà tí reference number tó wà lórí certificate ẹ̀ wọn tán, tí embassy bá verify ní school yẹn, wọ́n máa rí pé òun kọ́ ló ní tàbí pé kò exist. Tí embassy bá detect pé you are lying lórí àwọn nǹkan, So ó ti jẹ́ number one point of denying you. Number two, ó ní pé tán bá interview ẹ, ó depend lórí the way of your response, bó bá ṣe ń dá wọn lóhùn, ìdí tó fi ń lọ síbẹ̀, kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀. So òun ni wọ́n máa tó fi mọ̀ wípé bóyá eléyìí ó fẹ́ sá lọ ni tàbí pé ohun tó fẹ́ lọ ṣe, ó ní full reason láti lọ síbẹ̀. Ìkẹta, ó wá tún depend lórí pé èló lo ní lọ́wọ́ nípamọ́. Ṣé owó tó o ní, ṣé ó gbé ẹ lọ sọ́hùn, ó gbé ẹ bọ̀? Ṣé ó tó ẹ ná lọ́hùn àbí kò tó ẹ ná? Ìkẹrin, ẹni tó ń lọ bá lọ́hùn, kí ni financial capacity ẹnìyẹn? Ṣé ẹnìyẹn lágbára àti gbà ẹ́ sọ́dọ̀? Ṣé ó ní ó lè gbé gbogbo bùkátà ẹ lọ́hùn? Gbogbo àwọn ìbéèrè yẹn ni wọ́n máa ṣe lọ́tùn lósì, tí wọ́n dẹ̀ máa ṣe vet, tí wọ́n dẹ̀ máa ṣe àyẹ̀wò ẹ̀ lọ́tùn lósì. Òun náà máa fi decide pé bóyá kán fún ẹ ní visa tàbí wọn ò fún.
Láti iléeṣẹ́ tí yín, kí ni àwọn àǹfààní tí ń bẹ ńbẹ̀ fáwọn èèyàn? Kí ni káwọn èèyàn máa retí?
Lọ́dọ̀ tiwa, àǹfààní pọ̀ rẹpẹtẹ. Bí irú eléyìí tí a sọ nísìnyí, ó ní Pastor Ọdẹ́wọlé sọ lẹ́ẹ̀kan, torí òun ló wà ní charge of documentation. So before ká tó lè present any document fún any embassy, àwa fúnra a máa kọ́kọ́ vet ẹ̀ ná. Tá bá rí i pé kò qualify, a máa sọ fún yín pé o ò qualify lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa ò lé owó, we are after integrity, and that is why they pé for the past 14 years we are still existing, bigger, stronger and get larger every day.
Ah, kí ni percentage àwọn èèyàn tí ẹ ti kó lọ sọ́hùn sí nínú àwọn tí wọ́n ti wá sọ́dọ̀ yín tí wọ́n gbà pé kó jẹ́ yín ni ẹ máa bá wọn ṣètò ìrìn àjò lọ sí orílẹ̀-èdè ibi tó wù wọ́n?
Lọ́wọ́ tẹ̀lé, kò tí ì sí ẹni tí a present fún embassy tí wọ́n deny.
Láti ọdún tẹ́ ti bẹ̀rẹ̀?
Láti ọdún tá a ti bẹ̀rẹ̀, because káwa tó present, àwọn ti máa vet. Then every time la máa ń gba update ní embassy. What are the update requirements? Irú the last month nísìnyí, wọ́n ti send ẹ̀ sí wa ní àwọn embassies àti ní update lọ́wọ́. So tí anybody bá fẹ́ apply, a máa béèrè àwọn document yẹn, a dẹ̀ máa vet ẹ̀. A máa ṣe what we call pre-interview fún client kó tó di pé àwọn á ní kó lọ sí embassy.
Wọ́n á ti tó mélòó lápapọ̀ tẹ́ ti kó lọ sí orílẹ̀-èdè káàkiri?
Ah, àwọn Mi ò lè kà á, they are more than thousands. A lè kà á àtọ́, wọ́n ti pọ̀ jù.
Kò dẹ̀ ṣẹlẹ̀ rí pé èèyàn kan wá sí iléeṣẹ́ yín, ẹ wá ṣètò ẹ̀ tán, wọ́n wá dá padà l'embassy? Kò ṣẹlẹ̀ rí?
Kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí.
Ìyẹn máa wúni lórí o.
Kò tí ì ṣẹlẹ̀ rí, torí àwa gan, tá a bá rí pé yes, o wà qualified tó àtẹ̀ ní proceed. Àti ṣe bẹ́ẹ̀ fẹ́ ní méjì ní Nàìjíríà yìí ní this month kí tó máa bọ̀. Ìgbà tán send wo document via the email PDF ta go through everything, pastor mọ̀ pé wá ń bí, I have to tell you the truth, pẹ̀lú tẹ́ ẹ kó dání, tó bá dé embassy, wọ́n á deny yẹn, so don't bother to go. So if you go ready láti bribe wa, oníkàmá oníkàsábà ń push ẹ, just push in, òun lè ṣe lucky òun. We told him that we cannot push, you can push it yourself, because tó bá di ọ̀la, tó bá return ní embassy, ó ní sọ pé wọ́n deny yẹn, wà ní àwọn agency yẹn, àwọn ni wọ́n gbá ẹ.
Ọ̀pọ̀ àwọn agency ni wọ́n máa ń kéde ní Nàìjíríà wípé àǹfààní iṣẹ́ ti ṣí sílẹ̀ ní Canada o, ẹ máa bọ̀, àǹfààní iṣẹ́ ti ṣí sílẹ̀ ní UK, ẹ máa bọ̀, tí invitation sì wà láti àwọn iléeṣẹ́ kan nírú àwọn orílẹ̀-èdè yẹn wípé iṣẹ́ ti wà fún ẹni báyìí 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 báyìí. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n á sọ fún ẹni tí wọ́n fẹ́ bá to ìwé ni pé ìwọ ṣáà má worry o, lẹ́yìn ìgbà tí visa ẹ bá ti ready ló tó sanwó. Ṣùgbọ́n síbẹ̀, nígbà tí irú ẹni bẹ́ẹ̀ bá dọ̀hún, bíi kí wọ́n dá wọn padà tàbí bí kíkiní ọ̀hún kàn forí ṣánpọ́n lágbede méjì ọ̀nà. Báwo ni ẹ ṣe ń ṣẹlẹ̀?
Then àkọ́kọ́ ìbéèrè tí máa bèrè ni pé àwọn invitation letter tó ń send yẹn, tí àwọn company lọ́hùn send, ṣé àwọn company yẹn, ṣé wọ́n wà duly recognized by the government of that country? That is normal. Ṣé kìí ṣe pé arrange invitation ni wọ́n ń ṣe fún wọn? So tó bá yẹ pé company tí ò wà duly register, tí ò wà recognized ní country, tèmi wá tẹ wá gbé pa document pé ẹ̀ ń lọ sí country yẹn, tí àwọn immigration ò mọ̀, tí government of that country ò mọ̀, tí ò register ní company authority wọn lọ́hùn, So automatically, fake document ló ń kó bọ̀ yẹn. Embassy bí lè máa lè vet ẹ̀ tán, but tán bá dé upon entrance, at the point of entry, kò sí any secret tí wọ́n lè vet because that is their country. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Ìkan sì ṣẹlẹ̀ ní last 3 months fún àwọn kan tó lọ sí Mauritius. So tí wọ́n sọ fẹ́ni yẹn pé ó ti ríṣẹ́, ó ti rí gbára wo. So gbà tó máa débẹ̀, ó ti dé port of entry kan tó pè mí. Gbà tó dé port of entry tí wọ́n wá deny ẹni láti wọlé, ni ẹni yẹn wá pe agency ẹ̀, ní agency ẹ̀ ṣẹ̀ wá pe èmi. Wọ́n á ní, báwo ló ṣe arrange document ẹ̀? Ó ní wọ́n sọ fún un pé tó bá dé ọ̀hún, á ṣiṣẹ́, á níṣẹ́, ni pé wọ́n kàn fún ní invitation. Company wo ló fún ní invitation letter? Gbà tó dárúkọ company yẹn, torí èmi wà ní Mauritius, mo mọ̀ pa most of the Mauritius company there. Mo ní, "This company you are talking of, wọ́n ti fold up." And it's true, wọ́n ti fold up, torí every 3 3 months lè máa ń travel lọ sí Mauritius torí àlọ́ ọ́fíìsì bẹ́ẹ̀.
Torí ó túmọ̀ sí pé agency yẹn kàn ró dán.
Ó ró dán invitation yẹn fún wọn ni. Mo dẹ̀ sọ fún yín níbẹ̀rẹ̀ pé ohun tí embassy hate jù ní lies. Tó bá parọ́, tán bá lè detect, so ó lè wọ́n lè blacklist, wọ́n lè block ẹ from entry their country. But tó bá sòótọ́, even kò má ní enough financial capacity, tán bá deny yẹn, you can still reapply.
Ṣùgbọ́n kò tí ì ṣẹlẹ̀ rí lọ́dọ̀ tí yín kọ́ deny èèyàn?
Kò tí ì ṣẹlẹ̀ rí. Kàkà bẹ́ẹ̀, àní wulẹ̀ bẹ́ẹ̀ gbé wọlé ni.
Kò lè tí ì ṣẹlẹ̀ rí pé wọ́n wá dé airport, wọ́n bọ́lẹ̀ lọ́hùn tán, lọ́tún wá ní kán dá wọn padà?
Kò ṣẹlẹ̀ rí, because ntí embassy bí bá ti vet, so àwa ti mọ̀ wípé àwọn náà tó máa vet ẹ̀ fúnra lọ́hùn before ká tó send ẹ̀ sí embassy. A dẹ̀ máa lo references.
Ó mà ṣe fún ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ pé irú àǹfààní báyìí wà o, tí wọ́n mọ̀ pé irú iléeṣẹ́ báyìí wà tó lè bá wọn ṣètò ìrìn àjò sí orílẹ̀-èdè tó wù wọ́n nírọ̀rùn láìsí pé wọ́n ń bọ́ há sọ́wọ́ lọ́wọ́. Ó mà ṣe o. Ajẹ́pọ̀ oore ọ̀fẹ́ ló jẹ́ fún ẹnikẹ́ni tó bá ṣẹ̀ṣẹ̀ ń wò ó fún ìgbà àkọ́kọ́, tí ò bá gbọ́ nípa ẹ̀rí, tó ń gbọ́ nípa FOS Excellent Able Travels and Tours Limited lónìí. Mo kì í kú oríire. Visa lottery, visa lottery, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gbàbẹ̀rẹ̀ tó lóríire. Ṣáǹfààní ẹ̀ ṣe wà?
Ó possible. Visa lottery is only a decision of the government.
Ṣé ó sì ń wáyé? Táwọn orílẹ̀-èdè kan sì ń mú?
Lásìkò yìí, èmi ò tí ì gbọ́ pé visa lottery ṣì wáyé báyìí o. Even US gan tó máa ń ṣe visa lottery tẹ́tẹ̀lẹ̀, for now wọn ò tí bẹ̀rẹ̀ sí announce visa lottery o. So anybody tó bá sọ fún yín pé visa lottery wà, tí ò bá lè lọ sí US government website direct, wáyé pé wọ́n lo another link fún ẹ tàbí wọ́n lo bogus website, ó bọ́ hánu o.
Ẹ ṣeun púpọ̀. Bá a bá ráwọn lájọ-lájọ, àwọn ilé, àwọn alumni láwọn ilé ẹ̀kọ́ táwọn àwò pé àwọn fẹ́ rìnrìn àjò, àwọn ọ̀rẹ́dẹgbẹ́ tó fẹ́ jọ rìnrìn àjò, báwo lè ṣe máa ń lọ lọ́dọ̀ tí yín?
Ah, ìyẹn ó wà easy dáadáa. Tá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ lọ ní àjò kan kọ̀ sí iléeṣẹ́ wa, wọ́n lè pe orílẹ̀-èdè Nàìjíríà níbí tí country manager kan ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, so tí nọ́mbà wọn jẹ́ 09055052472. So wọ́n dẹ̀ lè send email sí wa ní excellentpogi@gmail.com tàbí excellenttravelsnigeria@gmail.com. So tán bá ti send àwọn request wọn fún wa, àwa máa pè wọ́n padà, no matter anywhere they are all over the world. A máa communicate pẹ̀lú wọn, a máa mọ details, kí náà fẹ́ lọ ṣe, àwọn mélòó náà ń lọ, kí ni preparation wọn, kí ni capacity wọn, then how many days náà fẹ́ lò ń bẹ̀. A máa vet everything to the detail first. So tá bá ti wá mọ everything to the detail, so we now give them the suggestion of what they can do.
Báwo wá ni tọ́pọ̀lọpọ̀ èèyàn fi ń bọ́ àtẹ̀yìn sì wà nírú bí? Ṣé owó yín wọn ni?
Pẹ̀lú ògo Ọlọ́run, àwa lówó wa rọ jùjú ní gbogbo ní Nàìjíríà. Mo lè sọ pé we are still the cheapest. Ìdí ni wípé system ta ní ọ̀pọ̀lọpọ̀ IATA Nàìjíríà ò ní, ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà IATA, they have only one IATA. For example, mo lè ṣí nínú system fún yín nísìnyí, mo lè reserve ticket kan ní Nàìjíríà bí, máa dẹ̀ endorse ẹ̀ fún Philippine office, máa wá fi price ẹ̀ ní Philippine hàn àti price ẹ̀ ní Nàìjíríà hàn.
Mo dẹ̀ lè endorse ẹ̀ sí Mauritius system. Màá fi price àwọn méjèèjì hàn. The same airline ni o, the same route ni o, ìgbà kan náà máa jọ dé ọ̀wọ́ airline méjì míì o, kọ̀ọ̀kan náà ni o, but iye owó tí kálukú tán máa tà ní country kan ó yàtọ̀ sí kejì. And due to Nigerian currency rate today, tí inflation tó ń lọ sókè every time, àti bí naira market bó ṣe wà depreciate, so it make things so high in Nigeria. Then there are some airline tó yẹ pé wọn allow some ticketing to be issued in Nigeria, tó yẹ pé a lè issue ẹ̀ ní another country. Ó pọ̀ rẹpẹtẹ tẹ́ni ẹ̀ dẹ̀ máa fò ní Nàìjíríà láti bí lọ. So due to currency situation of Nigeria, wọn allow, so wọ́n dẹ̀ máa sẹ́, wọ́n máa dẹ̀ máa ta promo yẹn fún another country láti sanwó fún àwọn kẹ́ni ẹ̀ dẹ̀ fò láti bí.
Ìyẹn ló fà á tí owó tí yín tó fi rọjú dáadáa.
Yes, olówó tí wàá fi rọjú dáadáa. Àwa dẹ̀ ní the whole GDS, a dẹ̀ tó ní NDC, so meaning new distribution system, èyí tó máa fún wa ní the cheapest price. But NDC yẹn kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ó wà ní orílẹ̀-èdè Philippines. NDC yẹn la máa fi ń get cheapest price. Suppose ká sọ pé bóyá a rí ticket kan ní Nàìjíríà ní $1,600, tá bá lọ wo NDC, NDC lè fún wa ní 14,000 or 15,000, tó tún sì máa yàtọ̀ sí ti Nàìjíríà. So we use the NDC to issue it. A dẹ̀ máa sọ fẹ́ni yẹn kó sọ conversion rate that time ní náírà níbí.
Orúkọ mi ni Ọlásùnkànmí Joseph Ọlátóyè. Èmi ni country manager fún FOS Excellentable Travels and Tours ní Nàìjíríà.
Yóò tún máa tọ́dún mélòó báyìí tẹ́ ti gbéra láti Nàìjíríà, tẹ́ bẹ̀rẹ̀ sí lọ sáwọn orílẹ̀-èdè káàkiri pẹ̀lú àwọn ìrírí yín?
Ó ti láti àkọ́kọ́ tí mo kọ́ kúrò ní Nàìjíríà gbà yẹn, kì í ṣe pé bóyá pé mo lọ stay láti lọ establish, mo lọ fún business ní, that is 2005. Mo lọ sí Pakistan for a business trip, mo dẹ̀ padà wá, but mo padà kúrò ní orílẹ̀-èdè ní 2007 again.
Ìrìn àjò yín àkọ́kọ́, kí ni ìrírí yín?
Ìrírí mi ni pé mi ò ní any problem, because kí n tó lọ náà, mo ti ní ọ́fíìsì ní Nàìjíríà tẹ́tẹ́lẹ̀. That time I still operate under the pharmacy. Mo ní pharmacy tí wọ́n pè ní The Power of God Pharmacy ní Ṣómọ̀rin àdàtàn Abẹ́òkúta ń gbà yẹn, kó tó di pé mo wá padà lọ ní 2007. So gbà tí mo wá dé ìlú òyìnbó ní 2007 yẹn, ìrírí tí mo kọ́kọ́ rí ní orílẹ̀-èdè Philippines, ìrírí tí mo kọ́kọ́ rí ni pé ìgbà tí mo kọ́kọ́ débẹ̀, being an experienced businessman and pharmacist ń bí, mo lọ sí PRC fún license, that's Professional Ruling Council. Wọ́n ní orílẹ̀-èdè wọn gẹ́gẹ́ bí àjọṣepọ̀ tó wà láàrin Nàìjíríà àti Philippines, pé law of reciprocity does not allow me to practice that my pharmacy business there. So ìgbà mo wá wò pé, so if I cannot practice there, then I can go back to school and study about the aviation. So ìgbà ni wọ́n á padà lọ sí Amadeo Corporate University, ìyẹn wà ní Makati ní orílẹ̀-èdè Philippines. So bí mo dẹ̀ ṣe jáde níbẹ̀, so mo jáde first BS, mo dẹ̀ padà lọ ṣe master mi.
Ìgbà tẹ́ wọ school yẹn, bóò ni ọ̀rọ̀ owó ìnáwó ṣe ń ṣiṣẹ́ náà bẹ́ẹ̀ ṣe ń lọ sí school bẹ́ẹ̀ ni?
Pẹ̀lú ògo Ọlọ́run, èmi ní tèmi, mo lè sọ pé Ọlọ́run dìídì ṣàánú èmi ni, torí pé ìgbà tá a máa wọlé, a máa ń ṣe exam ní school yẹn. Tá bá dẹ̀ ti ṣe exam, the first highest score of 98%, wọ́n máa ń fún wọn ní scholarship. Then ẹni tó bá tún score 96, wọ́n máa ń gba 50% scholarship. Ìgbà tá a ṣe common entrance ńgbà yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé I score 99%, so mo gba scholarship. So tí tèmi fi jáde ní school yẹn, èmi ò sanwó iléèwé o. I use scholarship all through.
Ìyẹn ní kí ló sọ yẹn?
That is the Amadeo Corporate University ní Makati. Even gan recently, ní oṣù 2 sẹ́yìn, wọ́n sì pè mí pé kí n wá ṣe refresher course. Mo ní àwọn certificate ẹ̀ bí tí mo sì lò 3 days níbẹ̀ fún refresher course mi. Máa fi certificate ẹ̀ hàn yín láìpẹ́. So ìyẹn náà is free of charge.
Torí pé ẹ ti ṣe dáadáa ń bẹ̀.
Torí mo ti ṣe dáadáa ń bẹ̀. So even gan, mo tún ní tí ó surprise mi lẹ́yìn tí mo wá ṣe PhD mi tán ní Asian Harvester College, torí bẹ́ẹ̀ ni mo ti lọ ṣe PhD mi. During the ceremony tí president tó announce everything níbẹ̀ àti bí mo ṣe dáadáa everything, ìkan nínú àwọn president another school tó wá bẹ̀, ó wà surprise. So ibẹ̀ ni president yẹn ti fún mi ní another one year scholarship.
Ṣẹlẹ̀ àti orúkọ president yẹn?
Ní president yẹn ni ó sign certificate mi.
Orúkọ president yẹn ni Reverend Edmund C. Olas Junior PhD. Ó ní the president of the school. So òun ló tún fún mi ní scholarship pé kí n wá lo one year ní school wọn. So tí wọ́n dẹ̀ fi fún mi ní certificate doctorate of Christian leadership ní school yẹn.
Láti Philippines ńkọ́?
Láti Philippines,
Orílẹ̀-èdè míì wo lẹ tún?
Mi ò lọ kàwé ní orílẹ̀-èdè bẹ̀ láti gba kí tó kúrò ní school lèmi ti fi establish gbẹ mo ti bẹ̀rẹ̀ iṣẹ́, torí mo join company ní 2010. I enter Philippines 2007. I start my school in 2008. So ìgbà tó ti di 2010, ó ní èmi ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní Pogi Travels nígbà yẹn ní wẹ́rẹ́wẹ́rẹ́, tí mo dẹ̀ lọ sí school, tí mo dẹ̀ lọ sí ṣiṣẹ́ kó tó di pé ó wá dìde dè mí.
Orílẹ̀-èdè bo lẹ wá fi ṣe ibùjókòó gan-an ní pàtó báyìí?
Philippines la fi ṣe head office because ibẹ̀ yẹn gan láti bẹ̀rẹ̀.
Àwọn ẹ̀ka yín kàn wá?
Ẹ̀ka wa kàn wà ní àwọn orílẹ̀-èdè míì, ní Mauritius, ní Nàìjíríà, ó wà ní Europe, so ó dẹ̀ wà ní US. A dẹ̀ ní representative, our former director tó wà ní Mauritius, òun ni ó lọ sí Canada láti lọ establish ibẹ̀, òun dẹ̀ ló wà níbẹ̀ báyìí. That is Mr. Bámidélé Ọlátúndé.
Ẹ ṣeun púpọ̀. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí, orúkọ iléeṣẹ́ yín.
Orúkọ tèmi ni Dr. Sunday Isaiah Ọlátóyè. Orúkọ iléeṣẹ́ wa ní FOS Excellent Travels and Tours Limited ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní orílẹ̀-èdè Philippines, a jẹ́ Excellent Pogi Travels. Ní orílẹ̀-èdè Mauritius, a jẹ́ Excellent Pogi Travels and Services Limited. Ní orílẹ̀-èdè US, a jẹ́ Excellent Pogi Travel and Tours LLC. Ẹ lè rí gbogbo àwọn iléeṣẹ́ wa ní orí website wa ní contact page. Tẹ́ bá lọ sí contact page, ẹ máa rí gbogbo àwọn offices wa àti their phone numbers àti their addresses, so you can contact them for any verifications.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Àmọ̀ràn yín ní ṣókí fáwọn arìnrìn-àjò.
Àmọ̀ràn mi fún àwọn tí yóò rìnrìn àjò ní pé ojú ti là ju pé ká sì máa bọ́wọ́ lọ o. So ẹnikẹ́ni kí tó bá máa rìnrìn àjò, kó wá ẹni tí ó rí i pé ó kájú ẹ̀, ó ṣòó. Eléyìí kìí dẹ̀ ṣe ìgbà àkọ́kọ́ fún wa láti wà ní orí ayélujára. A ti ṣe program ní àwọn television station kan tẹ́lẹ̀, àtẹ̀tún ti ṣe program náà ní àwọn orí rédíò kan tí wọ́n ti gbọ́ wa káàkiri àgbáyé. So kì í ṣe ọmọ tuntun òun kọ́ ni àwa nídìí iṣẹ́ yìí. A dẹ̀ ti ní experience tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ rìnrìn àjò, kí ó wá ojúlówó, kí ó má wo ọ̀rọ̀ ẹnu dídán tàbí pé bóyá bẹ́ẹ̀ ni ẹ ṣe ní ọ̀yàyà, kí ó vet ta ni ẹni tí mo fẹ́ bá dòwò pọ̀, irú iṣẹ́ wo ni, irú èèyàn wo ló jẹ́, àti pé àwọn ilé iṣẹ́ ìṣe tí nǹkan kan bá ṣẹlẹ̀, tí wọ́n bá gbá mi, mo lè fi ẹjọ́ wọn sùn jọba. Ilé iṣẹ́ tí ò bá ní ìwé láti ọ̀dọ̀ ìjọba, ó ṣòro láti bá dòwò pọ̀. Ilé iṣẹ́ tí ò bá ní ìwé láti ọ̀dọ̀ federal, like International Aviation Authority, ó ṣòro láti bá dòwò pọ̀. Ilé iṣẹ́ tí ò bá ní ìwé tí wọ́n lè fi recognize ẹ̀ ní gbogbo àgbáyé, ó ṣòro bá dòwò pọ̀, torí tí owó yín bá bọ́ há, kò síbi tí ẹ máa ti rí gbà padà. Ṣùgbọ́n tẹ bá rí i pé abẹ́rẹ́ àwọn tí ẹ fẹ́ bá ṣòwò pọ̀ ó lókùn dì í, ẹ lè tẹ̀síwájú.
Ó dà, kò ní jù wá lọ fún ti àsìkò yìí. Ẹ farabalẹ̀ kó ojú lọ́nà àwọn ètò táàmù wá fún yín látàwọn orílẹ̀-èdè míì káàkiri lọ sí àwọn ibi tó jẹ́ ibi ìṣẹ̀ǹbáyé àti àwọn ibi tó rọ̀ mọ́ ìtàn, àwọn ibi tó rọ̀ mọ́ ibi iṣẹ́ ìyanu Olúwa, mystery, history àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ń bọ̀ láìpẹ́ láti kàn ní Yorùbá Gidi TV láwọn orílẹ̀-èdè míì. Ẹ má gbàgbé o, èyí tá a mú wá fún yín láàrin oṣù yìí sóṣù tí ń bọ̀ ló ní nǹkan ṣe pẹ̀lú àwọn ìtàn àtàwọn ibì kan ní orílẹ̀-èdè Kenya àti orílẹ̀-èdè Rwanda. Ẹ ṣeun púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà.
Ibẹ̀ lẹ wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.